Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kò mọ̀ rí.
What an idiot! Why tó ọmọ ẹ o kúrò nù yàrá tó bá yá wá nípa àwọn ọkùnrin ò dáa? Ṣe rí nǹkan tárábìnrin yẹn ṣe? Tó bá yẹ pé òótọ́ nìkan tó ṣe yẹn, kí ni nǹkan náà èlé ló fẹ́ gbà? Wọ́n pọ̀ níbẹ̀, ẹni mélòó ló fẹ́ wò tó ẹ jọ sórí torí TikTok yẹn mo ṣe ní pé
Ọ̀rọ̀ tó fẹ́ dá sí, kì í ṣe pé bóyá owó tó fẹ́ gbà, ọ̀rọ̀ tó fẹ́ dá sí yẹn ni ò fẹ́ kí bóyá kò fẹ́ kọ́kọ́ ẹ̀ gbọ́.
Tí ó kàn ẹ́. Àwọn ló máa rẹ́ni tí wọ́n bá sọ, àwọn ló máa rẹ́ni, àwọn ọmọ ẹ̀ níṣẹ́ ni, because ẹni tó bá níṣẹ́ kò gbogbo rẹ̀ gbé. I mean, there must be something. Irú ẹ̀yin tẹ́ ń ṣe big program tó fún yẹn ní orí ọ̀fẹ́, irú Sister Olú Abbey, torí mo ti join program wọn bíi couple of times ní domi tiẹ̀, wọ́n ti invite mi kí wá sókè bẹ̀ tí mi ì ráyè ni. Sometimes ló pé bí mo ti ń ṣe ni mo ti ń pack àwọn ọ̀dà tí máa send out, so mi ì ráyè bí irú ìsìn tí mo wà ń bí iṣẹ́ ilé ìta dẹ̀ ń tà kò tí tó kàn tí yẹn máa kọ àyà sí. So àwọn tó àwọn èèyàn mọ, I don't know, tí wọ́n bá ti gba nǹkan, especially nílùú wa, ní ọ̀dọ̀ wa ń bẹ̀ wọ́n, wọ́n máa ń gbà sódì ní kọ̀kọ̀kọ̀kọ̀ gidigidi ni kọ́ ṣà máa dá sọ̀rọ̀ kọ́ ni pé wọ́n mọ̀ nípa bẹ́ẹ̀. Máa kọ́ wo program bẹ́ẹ̀, wọ́n á máa argue, máa kọ́ wo pé ǹjẹ́ yìí níṣẹ́ báyìí? Wọ́n máa argue lórí ẹ̀ ni, wọ́n máa jiyàn ni. Àwọn ló mẹni tó ń fẹ́ lé, àwọn ló mẹni tí tó wọṣọ tí ò dá, àwọn ló mẹni tí ìgbà tí nígbà tí ah ah, ó ga o, ẹ jọ̀ọ́.
Wàhálà ròdòròdò.
So thank you for brought that topic out about TikTok.
Yes, ma'am. Yes, ma'am. Yes, ma'am.
So mi ń gbọ́ àwọn ilé ìta tẹ̀tí sọ tẹ́lẹ̀, but eléyìí, yes, ẹ jẹ́ ká gbéra wa níyànjú, bóyá ẹ máa ṣe something táwọn èèyàn tó fi lè mọ̀ níṣẹ́ tó máa fi kàn jí tó máa fi wọ corset lásán tí ò sí pátá, ẹnì kan lọ wà kó ṣe kó máa tà lórí ẹ̀.
Ìwọ corset tí ò ní pátá, grandma ti fọ̀rọ̀ jẹ́.
In fact, mami, thank you, thank you very much pé ẹ advice wa in that regard. Ṣé rí nǹkan kan máa ń pa mí lẹ́rìn lọ́rọ̀ wa tó dẹ̀ máa ń dùn mí gan.
Ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún grandma.
Tọ́ bá pèèyàn ló dínkù ràìràì, kí ló yẹ kó dẹ̀ ṣe ná? Kí ló yẹ kó Wọ́n fún wa ní orúkọ tí bàbá àti ìyá ò sọ wá láti ọdún yìí, láti 1960 títí dé èní, a dẹ̀ ti ń jẹ́ orúkọ yẹn.
Kó pa fún ẹ̀ mọ́.
Tẹ́ ẹ bá ti gbọ́ immigration, ó ti yẹ kẹ́ ẹ mọ̀ pé yẹn orúkọ yín nìyẹn, àbísọ yín nìyẹn. Ẹ ó dẹ̀ ní ìdí tá a fi gba orúkọ yẹn. Àdẹ àmúkùn ẹrù ẹ wọ́ olókè lẹ́rí ẹ̀ wọlẹ̀ àti ìtúndé àdẹ tí wọlẹ̀. Ẹ ra wo ẹ social media tára ń sọ yìí, ẹ bá fẹ́ kọ́ ẹ̀kọ́, ẹ ra wo àwọn short video àwọn báwọn China, Japan bó ṣe ń lo TikTok, bó ṣe ń lo.
Ẹ wò, God bless you. Ẹ rí wọn bọ́n ṣe ń rẹ́lé, bọ́n ṣe ń ṣe máṣíìnì ní táwọn máa ṣóun tí wọ́n nù.
Bó ṣe ń ṣe, bó ṣe máa ń ṣe clipper, bó ṣe ẹ máa learn every day, ẹ máa acquire knowledge. Ẹ wò síta débi bẹ̀rẹ̀ sí ẹ báyìí, ẹ tẹ bá go round ní tẹ bá wo gbogbo táwọn ọmọ wa ń ṣe, either camera down, prayer, miracle or ẹ̀mẹ̀mẹ̀ tó bá jáwé ilé mélé tó bá jáwé, àwọn nǹkan tí ò ní túmọ̀, tí ò lè mú orílẹ̀-èdè iwájú kankan. Èyí tó dẹ̀ mi wo táìpù pé ẹ ká kí á ká gbára wa lọ́wọ́ àdúrà oníṣìí lọ́wọ́lọ́wọ́ sí àwẹ̀ 100 days ó lọ lọ́wọ́ nílẹ̀ Nàìjíríà sí táwọn pásítọ̀ wa yẹ fún wa. Àdẹ̀túgbàwẹ̀ ẹ̀ láti àwọn ẹ̀ àtúntìlẹ̀ lọ́dún yìí. Ẹ wá wo iye population tó ti kúrò ní ilẹ̀ wa, tó ti kúrò ní ilẹ̀ wa ní only last year to this year tó ti wá sílùú ọba. Adẹ́gbà wọ̀nyẹn kó tó gbọ́ kúrò lé o, kàkà láti máa padà sílé àtúnpa kiri. Meanwhile, àlò ọpọlọ wa. Ọlọ́run tá à ń pè tó wà lókè yìí, gbogbo nǹkan tó ní nìkan pátá òun ló give out, tó gbogbo ẹ̀ ló ti fi fún wa. Òun ló fún Amẹ́ríkà, òun ló fún Japan, òun ló fún ẹ̀mẹ̀ China.
No new year, new
Gbogbo nǹkan tó wà ní kàwọ́, ìtàn wá wà ní bẹ́ẹ̀lì, ìtàn ọkùnrin oníṣòwò tó fún gbogbo ọrọ̀ ẹ̀ tó pé fún àwọn kìnìún ẹ̀ pé ká lọ lò ó, tó dẹ̀ tàkété bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́lọ́run ti jẹ́ sí wa. Ẹ̀ ìsìn báyìí sábà ọlọ́pàá ń pè é, ọlọ́run gangan, ọlọ́pàá yìí kó padà wà máa tó àti ẹ̀yẹ bìkọ́ tó fún wa ní ọ̀rọ̀. Ẹ àwa ní ilẹ̀ wa ló dáa, ilẹ̀ wa ló lọ́rọ̀ àjù, àwa la ní natural, àní disaster, àní ní ti ọ̀dà àti ẹ̀mọ ọlọ́run ẹ̀ àti pè mí bẹ̀rẹ̀ láìpẹ́ òun la tún máa pè ó wá tọ́ wa sọ́nà, òun la máa pè wá àti gbómi lẹ́nà, òun la máa pè wá àti dèlùbọ́ sí, òun la máa fẹ́ pè.
Òun náà ní bàbá roka.
Ẹ̀ òun náà ló máa bá a rókà.
Òun náà ní ọ̀fẹ́ rán.
Òun náà ni wọ́n fẹ́ràn àtẹwédú sí.
Màámi, ìgbà tó fẹ́ kúrò lé ẹ, mo gbé Bible Yorùbá, mo gbé Bible English pẹ̀lú Sunday school. Nígbà mo dé bíbá ẹ, mo rí pé kò sí nǹkan tó jọ máa episode English or Yorùbá Bible. Mo rí pé episode ìfẹ́ ni wake up in the morning, go to work, work, get your money, pay your bill.
Ẹ ti ẹ rántí ka Báíbù yín gan, kò sáyé fún Báíbù.
Ẹ̀sìn kìíní kí náà fi ṣe fún wa, wọ́n fi gba ọpọlọ, wọ́n fi gba ọpọlọ wa, òun ló ń ronú fún wa. Àwọn nǹkan tó ti happen ní 800,000 years ago, wọn làwọn fi wọn làwọn abẹ́rẹ́ làwọn tí mo ronú. Àwọn tí wọ́n fún wa níwèé yẹn, àwọn gangan títí tí tí tó fi ṣe transition lánàá yìí, tó fi ṣe inauguration. Ẹ̀sọ́ bí tí Amẹ́ríkà péjọ tó ti ṣe fasting and prayer. No, ẹ̀sọ́ pásítọ̀ tó ń sọ fíṣẹ̀ ẹlẹ́tọ̀ sọ fíṣẹ̀ tó no, ẹ̀sẹ̀ tó sọ pé kankan tó pé kankan gbáyà kan bẹ̀rẹ̀ kan gbàwẹ̀ kan ṣe kíní kan. No, because gbogbo nǹkan yẹn pátá lọ́wọ́ ti fi sínú ọpọlọ wa, ká ló combine, ká fi make living, ká fi progress in life. Báyà ní láti máa sọ pé Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Ẹ ẹ ní òun tó ti pé pípẹ́ tá à ń kọ́ Ọlọ́run kan, Ọlọ́run ti kọ̀yìn sí wa náà. Ọlọ́run báyìí kó kọ̀yìn sí wa.
Àbí o, ẹ má jẹ́ ọkọ yìí sí wa o.
Ọ̀pọ̀ tó wò wá ní wò pé àwọn dìde wo lélẹ̀, àwọn ọ̀dẹ̀ wo lélẹ̀. Ẹ àwa lọ ṣerú mi tí ò jẹ́ ká ṣerú, àwa à ń sọmọ ọ̀dọ̀ mi tí ò jẹ́ ká sọmọ ọ̀dọ̀. Ẹ sábà tó wá fẹ́ gbàdúrà fẹ́ máa dá Arab gbàdúrà fún wa. Ẹ Arab tó fi ń gbàdúrà fún wa tẹ́bí tó fi sọ pé ká tẹ́wọ́ àdúrà, ká ti kí nǹkan tẹ́ ká yà lọ rẹpẹtẹ. Àwọn Arab yìí, tẹ́ bá dé Europe, ẹ máa rí black America. Tẹ́ bá bọ́ America, tẹ́ bá, I mean, tẹ́ bá dé Europe, ẹ máa rí black Europe. Tẹ́ bá dé America, ẹ máa rí black America. Where is black Arab? Ìbáwọ̀ náà tẹ̀wá bá wa lẹ́dàá. Ẹ so gbogbo kí ni o ṣe báyìí náà tó jẹ́ ká ti wake up, jẹ́ ká gbọ́n. Kùránì ta fi ń ṣàdúrà yìí, òun kan sọ, ó ní àwọn òṣìṣẹ́ kankan sí ẹ láì jẹ́ kó pé díẹ̀. Kí wàá la fẹ́ kú lórí ẹ̀sìn tí ò ní pàtó ayé wa? Kò síbi tó ti pọ́lọ́ tí ò dẹ́ ló. But the way we are in the street, there's nothing like Muslim, there's nothing like Christian. That is how it is here. That is how they practice it every advanced country. So kí ló dé tó pé yes, I think kò sí nǹkan tó tẹ̀ wá lọ́wọ́ báyìí. I'm a useless ẹ̀. Look at TikTok náà, ẹ lọ síbẹ̀, ẹ̀ máa dúpọ̀ àwọn ọmọ yẹn. Mo rí kan lánàá, ẹ lè fi lè pé wọ́n ṣe tókè ní tókè yìí ẹ̀ ẹ̀ tó wá ti mú báyìí, ẹ wọ́n á ní kó bọ́ sọlọ́rùn kó lọ ẹ kó fi cream, kó fi ra ojú kámẹ́rà ẹ̀, kó ra kó ba lè blurry díẹ̀, kó bá sọ ẹ kó máa fọyàn gògiri. Just imagine, just imagine. Mo wò lánàá, ẹ̀ mo ní ìwọ lọ́rùn àdé ẹ̀ tó bá pẹ́ dẹ́ ìgbà wọlé àkọsílẹ̀ tọ́jú ẹ̀ wọ́n lọ máa di pásítọ̀ wọn lẹ́sẹ̀, wọ́n máa gbàdúrà. Can you imagine? So gbogbo we take everything wrong, everything wrong, everything wrong. I don't just know who is spreading this our brain. And then àwọn wá sí lọ́ba àdìbò ṣe ń lọ. Ṣé ń lọ ọba la máa jápa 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 tó sì di ògbólé wa máa empty ní màmí. So that is it. Mo ṣe máa ń sọ̀rọ̀ lọ́wọ́ ṣe ẹ̀ka ala click àwọn China ó Japan.
Wọ́n wà ń bẹ́ẹ̀ ọ̀.
Láàrin 30 minutes ẹ máa rẹ́ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa rí ọ̀sẹ̀ tẹ́ máa mú rọlé. Bí mo sọ àìsí wá délé sí máa ṣe ń tálọ̀ fúnra mi láì fi bíríkìlà. I've learned that a lot of things mo ti learn. Àkàmọ́ àwọn àbúrò máa ṣe miracle, máa gbàdúrà, máa rí vision ọ̀rọ̀, vision ọ̀rọ̀, vision ọ̀rọ̀, vision ọ̀rọ̀ fáwọn tí ò ní
Físàn ọ̀rọ̀ físàn ni o. Níbi tá a bá dé.
Máa fẹ́ tó bọ̀ jàre.
Ẹ ṣé, God bless you, my brother. Brother mi ti bínú tán. Alájà Ròbídà ń ṣe wà ń bẹ̀.
Hallelujah.
Hallelujah, Allahu Akbar. Alájà Ròbídà ń ṣe wà bẹ́ẹ̀. Alájà Ròbídà ń ṣe ti sùn ni. Ó yá yá, ẹ gbónu sí máìkì, ẹ já sáré kúrò lórí yẹn, ká bọ́ sí ọ̀rọ̀ bàbá páìtọ̀.
Ọ̀rọ̀ pásítọ̀ ẹ̀kọ́ tí TikTok, ẹ mọ̀ pé mi gan máa ń jó lórí TikTok, so kò sọ̀rọ̀ mi ṣàfi ń dúnra mi nú ni ìyá kan jẹ̀lẹ̀ ní má jó.
Ẹ wọn ò ní rárá, ijó kọ́, wọn ò ní kẹ́ má jó o. Àwọn tó ń abuse ẹ̀ náà ń sọ, wọn ò ní kẹ́ má jó o.
Yes, you got it right, wrong. No, kò sẹ́ni tí ò ń jó.
Sẹ́ni tí ò ń jó ń bẹ̀, wọ́n ní ká má abuse ẹ̀ ní pẹ̀lú míì nítorí yẹ kó fi serious pẹ̀lú gbèsè ayé ẹ̀ lẹ́yìn kó ṣe yánnà, kò ní nǹkan míì tó kò fi kò rí pé opportunity mi wà bẹ́ẹ̀ tóun lè gain ju jó, kó ṣáàjò, kó copy, kó ṣe, kó máa ṣe yamayama. Wọn láwọn kan máa ṣọ́yàn lọ́ọ̀ bẹ́ẹ̀, àwọn kan ń ṣe kámẹ́rà dà, àwọn kan ṣe oríṣiríṣi, àwọn yẹn là ń sọ. Àkóso ẹni tí ò ń jó nà, àwọn yẹn lè jó kẹ̀kọ́ yẹn, Ọlọ́run kẹfì síbẹ̀ bí yẹn kọ́. Bí ìyẹn kọ́.
Torí tèmi bá rọrùn tí mo like, mi máa ń.
Àṣọ ìwé mi náà ń drop orin, mi náà máa ń drop orin síbẹ̀, kò sẹ́ni tí ò ń ṣe gbogbo yẹn.
Aunty Ruby, Aunty Ruby, Aunty Ruby, nǹkan tí wọ́n sọ, Aunty Ruby,
Ẹ̀rú dàm, ẹ̀yin ò mọ adúrú ọjà tẹ́ ń ta.
Nǹkan tí wọ́n sọ kọ́ nìyẹn. What she's saying that is she's telling the people to be more useful to themselves.
Wọ́n ṣe kí ẹ̀jẹ̀ má bínú pé mo ní mo ṣe sọ pé kí.
Ẹ ti ń ṣe èbó.
Wọ́n sọ bẹ́ẹ̀ ni pé wọ́n sọ pé kí èèyàn àsìkò tó bá níṣe kó fi ṣe nǹkan tó dáa ju pé kó máa fi ṣe bàràbàrà lójú kínní bẹ̀ yẹn. Irú nǹkan tó bá ń ṣe ń bẹ̀ yẹn, tẹ́ pé jó náà ló ń tà ń bẹ̀ yẹn, tó ń fi ń polówó ọjà ẹ̀, tó ń polówó ọjà ẹ bá mi ra Candle o, ẹ bá mi rọṣẹ́ o, ẹ bá mi ra kinní bẹ́ẹ̀, kó náà demonstrate ẹ̀ bẹ́ẹ̀.
Àbí tó fi ń polówó ọjà náà ní ìsókè.
Ẹlòmíì tó bá rí bẹ́ẹ̀, àríkó like ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, ló ń ta nǹkan báyìí, bẹ́ẹ̀ni.
Processing, that's the way of advertising your own business. Nígbà kó máa kàn dín ní ojú kinní ló máa kó máa
Ṣe pé kó ní jẹ́ ìdí ní ìdí gbígbọ́n nìkan bó kọ́ polówó ọjà náà.
So that's what he's saying.
Díẹ̀.
So she wasn't laying a big ass. Àwọn sọ pé torí pé ijó ẹni náà bá dùn náà ló.
Èmi náà máa ń jó, àbẹ́mi náà máa ń jó náà, kò sẹ́ni tí ò ń jó.
Tínú yóò bá dùn náà, tínú yóò bá dùn kò lè jó.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni sà, ẹ ṣé sà.
Ẹni tí àwa sọ pé kò ìgbà tó di o, mi tẹ̀ sọ pé bí èmi náà ń bá wí o, ṣòye yìí èmi kàn fi sọ ṣe mọ̀ èèyàn náà bá wà ní kìnìún, èmi kàn fi sọ̀rọ̀ ní wípé ọ̀rọ̀ TikTok ni pé kí n kàn pé ìjọ pé.
Wọ́n láwọn onídìí BBL.
Eléyìí eléyìí yìí, mo sì ibi iṣẹ́ ni mo wà, mo sì ṣe TikTok, mo sì jó. Tèmi bá ti rí orin tí mo kàn like.
Gbogbo èèyàn náà nìyẹn, gbogbo èèyàn ló máa ń ṣe yẹn.
Máa ṣe bá
Most of
Ẹ ti parí ọ̀rọ̀ náà, ẹni léni eléni ibi tẹ́lẹ̀ wà, ẹ sì jó.
Ẹ
Ẹ ti parí ọ̀rọ̀, ẹ ti
Ebe ẹ ṣáà lọ bí, ebe ẹ lọ bí iṣẹ́, ebe ẹ lọ bí iṣẹ́.
Àwọn táwọn abuse ẹ̀, àwọn kan wà tẹ́ pé látàrọ̀ dalẹ́.
Wọn ò níṣẹ́, ibẹ̀ náà máa wà.
Náà ní nǹkan kan.
Alẹ́ ìbáyìí sí wọn ò ní pa á, wọ́n máa tún fẹ́ lòmíì síbẹ̀, wọ́n á tún jí lọ́rùn, wọ́n máa tún jí síbẹ̀, àwọn ò ń lọlé rárá, ibẹ̀ náà jókòó sí, àwọn tá à ń sọ nìyẹn.
Èèyàn dẹ̀ nǹkan tó lẹ́yìn lóyún ni pé èèyàn ò rí nǹkan lẹ́ àtà product kankan.
Wọn táwọn kan ẹ lẹ́yìn kan gbéra wọn ṣépè, kan búra wọn bẹ́ẹ̀, kò sí nǹkan tẹ́ fẹ́ gé ní bẹ́ẹ̀.
I know no, fáwọn kan wà 24 hours.
Mr. Ishiro.
Mr. Khadija àti Alfa náà.
Kí ni nǹkan tí wọ́n rí tà? Wọ́n ń tajà náà.
Àṣé bá ń gbowó, wọ́n ń gbowó, gbogbo gift tán fún wọn yẹn kọ́ bówó ni fún wọn.
Òótọ́ ni ná,
Ah, wọ́n ń tajà.
Wọ́n fún wọn ní gift.
Wọ́n ò lọ lé, ibẹ̀ náà ṣe 24 hours, owó yẹn náà fi ń jẹun, owó yẹn náà fi ń jẹun, wọn ò lọ lé, ibẹ̀ náà sùn sí. Ẹ wọ àwọn gbogbo àwọn kinní kan for Mohbad yẹn, ẹ bẹ́ẹ̀ rí gbogbo wọn. Àwọn kan ń lọ lé rárá, wọn ń tì, wọn ò ní close ẹ̀, wọn ò parí. Táwọn kan bá ti lọ sùn lálẹ́, àwọn kan take over, àwọn mìíràn tún gbé mọ́júmọ́, wọ́n ṣe ń ṣe nìyẹn. Ṣàpòrú yẹn wọ́n mọ tán rí bẹ́ẹ̀. So wọ́n náà sọ pé wọ́n ní people are making money, people make millions on TikTok. Ọlọ́run ó ṣàánú.
Àwọn business náà fi ń ṣe.
Ó ti dá.
Tó bá wà
Bẹ́ẹ̀ ni, ẹ̀hẹ́n, so
Ẹ wọ àwọn pásítọ̀ wa.
Owó tó ń rí bẹ́ẹ̀ ló jẹ́ kán
Ẹ wọ àwọn pásítọ̀ wa, wọ́n máa dá orin pé ẹ mo ti tó ìṣúra mi jọ sílé ògo, ó dájú pé mo láyọ̀ lọ́jọ́ tí mo bá délé. Ẹ wá fi pásítọ̀ yẹn ọ̀kan tó tòṣù rẹ̀ sí ológo ní ògbà pásítọ̀ tẹ̀ máa 20 years ago, ẹ fi hàn mí, gbogbo wọn tòṣù ra wọn sínú ayé.
Àwọn
No new year.
Àwọn tí bí ológo yẹn, gbogbo wọn ti lọ tán.
Redeem di Redeem City, ẹ Winners Chapel di Winners, ó di Winners City. Ọ school jáde ńbẹ, hospital àmì ẹ kọ́lẹ́jì jáde ńbẹ, airport náà tó ń ṣe lọ́wọ́ yẹn. But àwọn ọmọ ọjọ́ àwa ń tòṣù ra wa sí lógo, àbájá tó tán a máa jápa.
Ẹ no, ẹni tó bá gbọ́n náà ni, ẹni tó gbọ́n ló máa kọ́ ẹni tó gọ̀ ń gò bá yá. Kò sí wàhálà. Ọlọ́run bá jẹ́ ká tètè gbọ́n, tọ́lọ́run bá jẹ́ kó bọ́ sórí fún wa, Ọlọ́run á ṣàánú wa. Ẹ ṣé. Ẹ jẹ́ ká sáré gbé ọ̀rọ̀ pásítọ̀ àti ìyàwó wọn wá. Ẹnìkan ti bá mi kọ orúkọ wọn síbílẹ̀ kan bọ̀, kíní ti lọ sókè, mi ò lè rí.
Bẹ́ẹ̀ pé ògèdè.
Kíní kan, ẹ bá mi tẹ́ bá mi rántí orúkọ pásítọ̀ yẹn àti ìyàwó, ẹ bá mi kọ sórí kíní níbí. Ó ṣẹlẹ̀ wípé wọ́n ní bí oṣù 2 sẹ́yìn ni ara àwọn bloggers, tí àwọn tó máa ń help àwọn èèyàn, tó máa ń ṣe bí foundation, wọ́n lọ visit family yìí láti ràn wọ́n lọ́wọ́. Wọ́n ní ọmọ kan, ọmọ yẹn bí abẹ́ ọmọ ọdún 14, bí 14 years lọ́mọ yẹn. Ọmọ yẹn ń lo ostomy bag, so tí wọ́n yọ ìfun ẹ̀ síta báyìí láti máa yàgbẹ́ síta. So ó dà pé ó ní issue pẹ̀lú intestine ẹ̀, so wọ́n náà wá máa wọ́n láwọn ṣẹ̀ṣẹ̀ ń wò ní, so wọ́n náà wọ́n ní wọ́n máa ṣe iṣẹ́ abẹ fọ́mọ yìí. So àwọn èèyàn wa oníwèé ìròyìn àbáwọn tó ń gba foundation fáwọn èèyàn, wọ́n ṣá lọ bẹ̀. Nígbà tán wá lọ sí ilé ìwòsàn, wọ́n ṣàlàyé fún wọn pé 2.5 million wọ́n máa fi ṣe iṣẹ́ abẹ ìfọ́mọ yìí. Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gba owó fún ọmọ yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní gba owó.
Lápapọ̀, owó tí wọ́n rí gbà, ó ṣàjẹ́ 4.5 million ni wọ́n rí gbà. Ó dẹ̀ yẹ kán lọ ṣe iṣẹ́ abẹ lọ́ndì 16 nínú oṣù tí a wà yìí, ṣùgbọ́n àwọn family ọmọbìnrin kọ̀, ọmọ kékeré yìí kọ̀, wọn sanwó yẹn. So ẹni tó wá bá wọn gbowó yẹn wá padà lọ sọ́dọ̀ wọn láti lọ ṣàbẹ̀wò sílé wọn. Bá ní à ẹ lọ ṣiṣẹ́ abẹ ni, wọ́n láwọn ò tí ì ṣe. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní káwọn padà wá bí nǹkan. Ọmọkùnrin yìí ṣáà bẹ̀rẹ̀ sí ní fẹjọ́ wá wọn lẹ́nu pé à wọ́n ṣe máa sọ bẹ́ẹ̀ kíní kan, pé wọ́n ṣàjọ fà lọ fà bọ̀ àti ìyá yẹn fẹ́ máa sọ pé àwọn ti sanwó, àwọn ti ṣe kíní kó tún yàyà tún jẹ́wọ́ pàmò tí sanwó. Bí ọmọkùnrin yìí ṣe pé ilé ìwòsàn nìyẹn. Ilé ìwòsàn bá ní wọ́n sanwó, wọn dẹ̀ tí mú ọjọ́ tán fẹ́ ṣe kínní. Ọmọkùnrin padà wá sí ọ̀dọ̀ bàbá àti ìyàwó wọn pé kí ló tí ẹ̀ tí san owó nínú owó tẹ̀ ti gbà? Wọ́n bá ní àwọn ò tí san, àwọn ti náwó, àwọn ti fowó tọ́jú ọmọ. Wọ́n bá ní 4.5 million láàrin oṣù 2 ẹ fi tọ́jú ọmọ, kí ló ṣe ọmọ? Ṣó sì kì í ṣe ẹ tún gbé padà lọ ní rárá. Kí lẹ àwọn ra ń jẹ? Wọ́n ní sọ́n ràpò rice ni? Wọ́n láwọn ràpò rice. Wọ́n láwọn mọ́ ra watermelon, àwọn mọ́ ra kinní kan, mọ́ ra fruit fún ibi tán ṣàná 4.5 million sí nìyẹn. Nígbà tó yá tí agbára máa yẹn ò kà mọ́, mo rò kó ṣáà lọ mo yá ṣóò yẹn làwọn èèyàn rí. Àwọn ọlọ́pàá ṣáà invite bàbá àti ìyàwó wọn. Wọ́n bá ní kán wá. Nígbà tó ní kán débẹ̀, wọ́n bá ní bóun náà ṣe ṣe owó. Wọ́n ṣàgbẹ̀nù sí máìkì. Wọ́n bá ní ẹ pé wọ́n sàwọn jẹ́jẹ́, àwọn ti ná gbogbo owó, àwọn ti ná tán. Àwọn ra ọ̀kadà, wọ́n ra speaker sí ṣọ́ọ̀ṣì. Ẹ̀kọ́ pásítọ̀ la pé bàbá yẹn. Wọ́n ra speaker méjì sí ṣọ́ọ̀ṣì, wọ́n ra microphone. Wọ́n ní, "I just text the blogger to know why they involve the police. It's a gift." Okay, so generator, wọ́n ra generator. God bless you. Generator náà wà ń bẹ̀. Speaker yẹn jẹ́ méjì. Wọ́n láwọn dẹ̀ ra fóònù pọ́. Ọmọ yẹn sọ pé òun fẹ́ mọ browse, òun fẹ́ mọ wo oríṣiríṣi nǹkan lórí fóònù. Àwọn wá ra fóònù, 150,000 wọ́n rà fọ́mọ yẹn nínú owó náà. So àwọn ọlọ́pàá ṣàṣe wọ́n ṣe tó lè ṣe ń bẹ̀. Wọ́n wá gbé wọn síta pé ṣé bá ọmọ náà ní kẹ́ ẹ fowó tọ́jú, ṣé ẹ fẹ́ kọ́mọ ìkú ni? Ṣé nígbà tí mo wo fídíò yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ dùn ọkàn fún yàn. Bàbá àti ìyá tó bí ọmọ, mi ò rírú ẹ̀ rí, mi ìrú àdánwò yẹn rí. Ẹjọ́, ṣé ó tún burúkú jù kan tó ṣèyàn lórí ọmọ yín ní ìpèníjà àrùn nǹkan bẹ́ẹ̀ yẹn, débi pé ẹ ọmọ tó wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan, kéèyàn máa yàgbẹ́ sínú nylon bag lára nínú ikùn ẹ̀ tán fi sellotape kíní mọ́ lára. Ẹ wá rẹ̀ tó máa yọ yín kù nínú wàhálà àti ìdààmú yẹn. Ẹ wá lọ fowó yẹn ra speaker, ẹ lọ fowó yẹn ra kẹ̀ machine, ẹ fowó yẹn lọ ra microphone. Ẹ jọ̀ọ́, ṣé microphone ṣọ́ọ̀ṣì yẹn, ṣé ó wà important ju ayé ọmọ yín yẹn lọ? Torí mi ò mọ̀ bí lórí àwọn èèyàn ti dàrú ni o, bóyá problem Nàìjíríà, bóyá ó ti kọ́pọ̀ lọ wọn lọ ni o, bóyá wọ́n ti ń crazy ni, I just don't know. Èmi dẹ̀ believe kan tó yẹ kí ìjọba ṣe ni pé kán gba ọmọ yẹn lọ́wọ́ wọn, kán dẹ̀ rán àwọn méjèèjì lẹ́wọ̀n. Ẹ̀wọ̀n ló yẹ kán kú sí bọ́n ṣe wà yẹn, because I just don't know if somebody from outside can come into your life to assist you láti yọ ọmọ yín kúrò nínú problem yẹn. Tẹ́lá believe pé the best dẹ̀ lè ṣe náà ni pé àdúró owó yẹn, 4.5 billion, ẹ̀dẹ̀ ná tán láàrin oṣù 2. Wọ́n láwọn ti náwó tán pátápátá, wọ́n ní kò ṣẹ́kù nǹkan kan.
Ṣé wọn sọ̀dá mẹ́wàá mẹ́ta?
Ṣùgbọ́n àwọn náà ní pásítọ̀ ẹran ẹran bá náà ní pásítọ̀ àti ìdá mẹ́wàá àti gbogbo ẹ̀ náà ti ná.
Ìdá mẹ́wàá náà ní gbogbo iṣẹ́ tán rà lọ́wọ́.
Àtọwọ́ àti gbogbo ẹ̀, báwọn náà ní pásítọ̀, àwọn náà máa ná ìdá mẹ́wàá náà tẹ̀lé. Wọ́n ti ná gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn. Ìrírú ẹ̀rí ọ̀rọ̀ burúkú.
Ṣé tí bá ti ń ronú ìyá dẹ̀ mú microphone yẹn tẹ̀ báyà náà fi ṣe miracle. Ṣé tí bá ti ń ronú.
Ò fọmọ ọmọ ò ṣe miracle lára ọmọ ẹ, ọmọ tó wà lọ́dọ̀ ẹ, ò ṣe miracle kọ́mọ yẹn lálàáfíà. Wàá mówó owó tán wá.
Microphone yẹn á ní pé ẹ̀mí mọ́lẹ̀.
Ẹ pẹ̀lú gbàdúrà, á ti máa fi speaker yẹn dà àwọn ará àdúgbò yẹn láàmú. Wọ́n ní the girl had bowel obstruction. Okay, orúkọ kí tọmọ yẹn ní nìyẹn, colostomy. Mo sọ bẹ́ẹ̀, colostomy bag lọmọ yẹn ń lò. Ṣé wọ́n nylon bag náà fi mọ́ gan mi rò pé wọ́n ṣe lè rówó ra colostomy bag ni. Ṣé yẹ báyìí sìn? So meanwhile, nǹkan tó ṣe gbọ́, nǹkan tó ló ṣe ọmọ yẹn nìyẹn. Wọ́n lọmọ yẹn, wọ́n ní the girl had bowel Obstruction and had a colostomy stomach. So kán kàn lọ ṣe kán ṣe surgery yẹn, kọ́mọ yẹn dẹ̀ wà okay. That is all they need. But ó ṣe ní láàánú pé ọmọ yóò ní family gidi, ọmọ yóò níran gidi. Wọn ò fẹ́ ìyè fọ́, wọ́n ti fẹ́ kọ́mọ yẹn kú. Gbogbo èròǹgbà wọn gan ni pé kọ́mọ yẹn kú, kán dẹ̀ ná owó yẹn. Mi ò rírú àwọn òbí bẹ́ẹ̀ rí o, kò sì yé wa. Ó jẹ́ nǹkan tó jẹ́ bànújẹ́ ọkàn fún yàn. Kálájà fẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Yes, ma.
Èmi náà wo, mo wo kinní yẹn. Ọ̀rọ̀ nǹkan tẹ̀mí ìgbà tẹ̀mí náà kọ́ wò ó ná, mo ní ilé lágbára o. But at the same time, nǹkan tẹ̀mí kan tún bẹ́ẹ̀ mi ṣe rò ó, èmi ò dájọ́ o. Ọdún yẹn kọ́ rí bẹ́ẹ̀ ni pé àìpé àwọn ṣe tẹ̀lé ìyàwó yẹn, ojú yẹn kọ́kọ́ dá wọn.
Ah, ó máa yẹn dájú o. Ó dájú.
Bóyá náà.
Ẹ rí pọ́n ti raṣọ, ẹ rí pé aṣọ wọn tó ń wọ̀, aṣọ tuntun laṣọ tó ń wọ̀ yẹn náà ni.
Bóyá tuntun náà.
Wọ́n kó sí léèsì wọ́n yà.
Wọ́n fẹ́.
Ẹ rí pé àkàrà ń yọ, àkàrà ń yọ gé.
Wọ́n lè máa wò ó pé bí táwọn bá ṣiṣẹ́, táwọn bá ṣe tọ́lú ẹ àgbà àbí táwọn fi sọ ọlọ́run àgbà ló ń lọ àti
Kán fẹ̀mí Ọlọ́run, ẹ̀mí ọmọ tí wọ́n kán fi sin lọ́hùn.
Pé Ọlọ́run tó kú ti ń bá wọn ṣe mọ̀ kán máa rò pé owó yẹn ó bóyá bí àti ẹ̀kọ́ jọ wọ́n dúpẹ́ adúlé ilé làwọn máa lọ kó sílẹ̀ bọ̀ tí wọ́n gbàgbé pé 2.5 bí àwọn mọ̀ páwọn lè rí bó ṣe wá ń yí mọ́tò pé nígbà làwọn ṣe máa rí yí mọ́. At the same time, wọ́n tún wá rí owó yẹn, ó tún lé tó ti yé. Instead ó yẹ kí lílọ tó kọ́ lọ, tó ti ní kọ́ padà pé kọ́ lọ tọ́jú ọmọ yẹn pé tiẹ̀ kó fi ní mọ́.
Kò ní strength sí pé kó jẹun, kó jẹun kánú dáadáa.
Kó tọ́jú ẹ̀, ó dàbí pé yẹn ló fún wọn ní ààyè.
No, wọ́n believe pé àwọn èèyàn máa ṣì dáwó sí i. Ṣe gbogbo yẹn ṣe ń wọlé, ó surprise wọn. Wọ́n believe pé àwọn èèyàn máa dáwó sí i.
Pé káwọn sì máa kó tó ti di pé wọ́n èṣù lò wọ́n láti lo owó yẹn pé káwọn fi ṣe nǹkan sí church, káwọn ṣe gbá tó mi bá dẹ̀ wọlé, àwọn á tún ṣe kinní. Wọ́n jẹ́ wọn pé àánú wọ́n ní opportunity come once ni. Wọ́n ti wò pé bó ṣe máa lé ọmọ ìmọ̀ pàṣírí máa tú bẹ́yìn, àbẹ̀nìyẹn lè padà wá. Ṣẹ̀dẹ̀ rí ọ̀rọ̀ kinní náà, ṣé ọ̀rọ̀ owó tó máa ti ń dáwó fún wọn, àwọn kan náà máa sọ pé ẹ fà account, ẹ jẹ́ ẹ máa ṣe sínú account ẹni yẹn, ẹ máa ṣe gbá ṣe jẹ́ account iná ṣe sí. Wọ́n máa sọ àwọn èèyàn lẹ́nu tó yẹ pé irú ẹni yẹn náà ṣe sí.
Kálẹ̀ nìyẹn ló gbà fúnra rẹ̀, ṣe mọ̀ pé kò ní rí bẹ́yẹn.
Wọ́n lè sọ pé ó ti ná nínú ẹ̀, wọ́n lè ní kò kó pé.
Wọ́n lè ní kò kó pé. God bless you, God bless you ma.
Ẹnu àwọn náà làwọn sọ pàdégún, àwọn náà máa pàdégún.
Àtúnládé Ògún.
Ìgbà tí yẹn ṣẹlẹ̀ ń sílẹ̀, wọ́n á sọ pé ẹ hospital náà bá ti send owó sí direct náà bá ti ṣe àwọn náà lọ máa ṣe rí kọ́lọ̀ ń ṣàṣàánú wa. Èmi mọ̀ pé nǹkan táwọn people yẹn ṣe ó kù díẹ̀ ká tó wọ́n tó bí wọ́n lè rí sáwọn náà bí wọ́n lọ́mọ bíbí inú àwọn ni.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀ ń rí nǹkan yẹn, ẹ̀jẹ̀ ń rí nǹkan yẹn pé nǹkan yìí ń ṣọmọ. Ẹgbà tó wọ́n kọ́ lọ rọ́ ọmọ yẹn, ọmọ yẹn báyìí bọ́mọ yẹn ṣe rí, ọdún ọmọ yẹn ti yàtọ̀ ń sìn pẹ̀lú bóyá wọ́n kọ́ máa fún àwọn nǹkan tó ń fún ó ti jẹ́ ọmọ yẹn change gbà tí ẹ máa padà bọ̀. At the same time, ó nídìí nǹkan yìí, ẹ̀jẹ̀ mówó ẹ̀jẹ̀ náà tán kù.
Òkú nǹkan kan o, wọ́n láwọn ti ná tán.
Wọ́n láyà àgbà tó máa ẹ̀ bàbá yẹn kọ́kọ́ pa bàbá yẹn gan bó ṣe fẹ́ sọ̀rọ̀, àwọn kan fẹ́ máa parọ́ ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn.
Ṣe rí àwọn people yẹn, wọ́n wà heartless o, ẹ má jẹ́ kí n tàn yín. Òbí tó bá lè ṣerú ẹ̀ fọmọ, ó ti já ọmọ yẹn kulẹ̀.
Ó yẹ kó gba ọmọ yẹn lọ́wọ́.
Ó yẹ kó gba ọmọ. God bless you ma.
Ẹ jẹ́ kí n rántí ìgbà tí mo ti wà nílé, mo ń run boutique ní along Ìkòròdú Road. So ṣọ́ọ̀bù mi súnmọ́ bí táwọn local hotel yìí wà. Mo ní àwọn customer kan tí wọ́n nìkan lọ sí ilẹ̀ Yíbò, wọ́n lọ gbé àwọn oríṣiríṣi alárùn. Ẹlòmíì ó lè sọ̀rọ̀ kọ̀ọ̀kan báyìí ló máa wú. Ẹlòmíì ò lè ṣe ẹsẹ̀ ní, ẹlòmíì ó lè ṣe kíní kan ló máa wú olójú gbà. Wọ́n á gbé wá, wọ́n máa gbé wá, wọ́n lè gbé bíi mẹ́ta wá, wọ́n á pínra wọn sí ọ̀nà mẹ́ta ní Èkó. Àwọn kan lè wà ní Ìkẹjà, àwọn kan lè wà lọ́nà Maiti. Wọ́n á sílẹ̀ bá ti mọ́, wọ́n á gbé wọn ó dẹ̀ wọ́n á gbọ́ sí kíní, wọn bẹ̀rẹ̀ sí máa wọ́n á wọ aṣọ ṣọ́ọ̀ṣì, wọ́n á kọ orúkọ wọn, kíní kan ọ̀kú ẹ̀bẹ̀ ẹ̀pẹ́ kíní kan. Àwọn èèyàn tó bá wá di weekend, bọ̀bọ̀ yìí tó bá wá sí sọ́ọ̀bù, ọjọ́ ìwọ̀n máa ń tájú, yóò wá ṣe sọ́pì yìí lóríṣiríṣi, àtúnkọ́mọ tí wá wọ́n lọ sọ́nà, wọn máa wò báyìí.
Ẹni ẹlẹ́ni.
Ìwọ lọ́rùn ẹ̀ ìdáfọ̀ sùn tí bá tó mẹ́tẹ́ sọ̀rọ̀ yẹn, jẹ́ kí n máa rántí gbogbo oríṣiríṣi.
Ẹni kan tẹ́ wọ̀n yẹn. Ó pọ́n sí gbogbo kó jẹ́ pé ìyá yẹn àti bàbá yẹn ó ti ó pọ́n sí kó ti máa fi ọmọ yẹn kó ti pé lọ́dún fọmọ yẹn.
Wọ́n fẹ́ máa fọmọ yẹn pawó ni. It means kó tó dìgbà yẹn kan, wọ́n ti fọmọ yẹn gbawó gan tẹ́lẹ̀.
Wọ́n ti fọmọ yẹn pawó.
Ó ti wá gbádùn mọ́ wọn. Wọ́n ti rò pé ọmọ yẹn ni source of income wọn báyìí ní ìsìn tí wọ́n mọ̀ èkówó jọ.
Ṣẹ́rí máa ń pàṣẹ tó different pẹ̀lú tí.
Yes, sir.
Ìtọ́jú tó máa tán bẹ́ẹ̀ ni pé ṣẹ́rí the pastors ẹ̀ ṣebí pastor ni wọ́n.
Pásítọ̀ ni wọ́n.
Pásítọ̀ Gèdèǹgbé àbí nǹkan.
Pásítọ̀, wọ́n ní pásítọ̀ Òbèǹbé àbí kí ṣòbèǹbé?
Òbèǹbé àbí nǹkan.
Ṣòbèǹbé ni.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. First and foremost, ẹni ó ra speaker, ó fẹ́ ṣe makeover fún church ni.
Wọ́n fẹ́ ṣe
makeover fún church ni.
Ok.
Wọ́n mi kò fẹ́ ṣe makeover ṣe pé kò ní speaker tẹ́lẹ̀tẹ́lẹ̀. Orí owó fà, owó àbúfù.
Ẹjọ́ náà, ẹjọ́ sẹ́yìn náà ò ti pọ̀ jù? Ó ra machine, ó ra machine, ó ra speaker, microphone lẹ́ẹ̀kan náà, ó ra fóònù 150,000 bẹ́ẹ̀ kan náà. Wọn lákẹ́yìn jẹ́ akẹ́yìn jẹ́ mọ̀ pé ìdínra díẹ̀ àwọn wèrè.
Nǹkan tó ṣe, nǹkan tó ṣe.
Ẹ̀yin ọmọ yìí tí mo wọlé ni, ẹ̀yin ọmọ yìí tí mo wọlé ni, bá lọ náà mọ̀ jọ 100 bó tó wáyé, ìdá 10 ọrẹ owó kọ́lé.
Wọ́n polówó ọjà ni. Wọ́n ṣe business ni.
Ó wá sáré lọ fowó yẹn run business tiẹ̀.
Ẹ̀hẹ́n, ṣe business man onígbọ̀n sáré business ni. Ó polówó ọjà gbókè tó ń bá ti rọmọ ọjà ẹ̀ mọ̀ sí ìṣẹ́rẹ́ àwa ní ìpè kí wà so gullible. Ṣé ti yé yín? Tẹ bá ti rí pé tó bá ti yẹn méjì àbí mẹ́ta tó ti wà, tó bá ti ń pàtẹ́wọ́, tó ti ń pè lórúkọ Jésù àbí lórúkọ Ànábì, àgbẹ̀ sálàláwà sálà hallelujah gbọ́nà mo ṣe wà bẹ́ẹ̀. Tẹ́mi bá débẹ̀ lẹ́nu yìí, ẹ̀kún ti di mẹ́ta nìyẹn. Tẹ́mi bá débẹ̀ ti di mẹ́rin. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wà bẹ́ẹ̀ níjọ bí kí ni ìdá 10 tó ṣe máa wọlé díẹ̀ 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 díẹ̀. Tó bá yá, á lóun gbòòrò, á lóun Ọlọ́run ló pè òun. Ọlọ́run kọ́ ló pè é, èṣù ló pè é. Ló ti èṣù ló pè é. Bẹ̀bí ìgbòkè, is this an orí opportunity tó sáré kó sí yẹn pé kí wọ́n sáré lo owó yẹn ni, because ọmọ yẹn ni source of income.
Ó ní òun náà ti fi ń jẹun ti pẹ́.
Ìdẹ̀rù pọ́nmọ kan oṣù tó bí nìyẹn, wọ́n máa ní.
Ṣe tán bá tú ẹ sì máa gbọ́, ó lè jẹ́ ọmọ ọmọ wọn lọ́mọ yẹn o.
Ọ̀hún làwọn làwọn bí.
Ọ ẹbí ń tán sọ lẹ́yìn lẹ gbọ́, àwọn èèyàn máa lọ ṣèwádìí gbogbo ẹ̀, wọ́n máa lọ ṣèwádìí ẹ̀. Máa yẹn ti dàgbà náà, ààbọ̀ kò pọ́n wọn lé. Nǹkan tán ṣe yẹn ò dá, ó rí dínkù wọn. Ṣọ́ọ̀ṣì gan ti tú lè tán ra wọlé yìí pẹ̀lú sí ìtàn ṣe yẹn, ṣọ́ọ̀ṣì gan ò ní ti tú báyìí.
Statement account wọn gan ló jẹ́ káṣírí wọn tú.
Ló jẹ́ káṣírí tú ọ̀gbẹ́ náà ti lọ ṣírí account owó yẹn.
Madam Àjíkẹ́.
Yes, sir.
Ẹ wò nígbà COVID-19.
Yes, sir.
Church mélòó ló wà ń ta?
Ń bọ̀. Ó tiẹ̀ tó lù tá a wà yìí. Èmi ò àní ìrìn ṣọ́ọ̀ṣì wọn rí ẹ̀ ní mọ̀ pé tí bá kọjá bẹ́ẹ̀ ní mọ̀ pé ṣọ́ọ̀ṣì lélẹ̀. Gbogbo ìlú yìí kẹ́ ẹ kọjá l'Amẹ́ríkà lọ́nà ṣọ́ọ̀ṣì kan wà níbi ẹ̀ ní mọ̀ pé ṣọ́ọ̀ṣì wà níbẹ̀. Àfi tẹ́ ẹ bá lọ bẹ̀ táìmù tó máa ń ṣèṣìn níjọ́ Sunday lè máa mọ̀ pé ṣọ́ọ̀ṣì wà níbẹ̀.
Ṣẹ̀rí àwa Yorùbá tá gbẹ́sìn sí nínú ẹ̀. Àwọn kan la máa ń pariwo.
Wọ́n ní it look like the wife control him. No, gbogbo ohun tó rà yẹn, gbogbo ohun tó fowó rà yẹn, ṣé nǹkan obìnrin ni gbogbo ẹ̀? Gbogbo ohun tó rà, ṣé ọkùnrin obìnrin fẹ́ gọ̀kadà? Ṣé obìnrin ló fẹ́ lo speaker? Obìnrin ló lo microphone?
Wọ́n lè ṣe bóyá àwọn èèyàn ní mọ̀ nípa ẹ̀ náà o.
Àwọn jọ mọ̀ ni. Nǹkan tá à ń sọ ni wípé wọ́n ló dàbí ẹni
Ọ̀gá ló kí bàbá yẹn ló máa tún.
Wọ́n ló dàbí pé òun ló ń control bàbá yẹn.
Fowó rà nìyẹn.
Ah, ṣé ẹ̀rí ni wọ́n ṣò rẹ̀?
Inú ń bí mi ni mo walk away, mi ò ráyè gbẹ̀dì èsì.
Mo wọ gbogbo ẹ̀.
Nǹkan tẹ́ ẹ sọ yìí, ẹ bàbá mọ̀ sí ìyá mọ̀ sí àjọ mọ́ wọn.
Ìgbà tí obìnrin yẹn ṣe rí pé bàbá yẹn ìtìjú ò jẹ́ kó fèsì kámẹ́rà, ṣùgbọ́n ìyá yẹn nonchalant attitude ẹ̀
Tí ọmọ yẹn bá jẹ́ mẹ́ta.
Ẹ ó tún fọwọ́ tọ́, ó tún fọwọ́ tọ́ bàbá wọn fẹ́ sọ̀rọ̀ ká tún fọwọ́ tọ́, á tún fọwọ́ tọ́.
Fún àwọn ẹlòmíì pẹ̀lú omijé lójú ló fi fi owó yẹn sílẹ̀ sí Àánú ló ṣe é.
Yẹn lẹ̀ ẹ get ẹ get ẹ get ẹ.
What nonsense.
Ọ̀pọ̀ Ọlọ́run máa ń fún wa ní oríṣiríṣi ìyàwó ló wà.
Ṣe rí kí ìpọ́njú tiẹ̀ máa bá yàn, irú owó bẹ́ẹ̀ kọ́ léèyàn máa ń fọwọ́ kàn. Tẹ́ bá tiẹ̀ máa tọ́ bọ́rọ̀ owó bẹ́ẹ̀ yẹn, ẹ ti kọ́kọ́ ṣe nǹkan ní kẹ́ tán dáwó fún gangan, irú sọ́jú yẹn ti kọ́kọ́ parí ìyẹn náà.
Tó bá ti wà finish.
Kẹ̀rí kaná lọ ṣe surgery yẹn, ara tá à ń sọ, ara ò lè tá à ń
Ó lè, ó lè àbó lè.
Jù bẹ́ẹ̀ lọ because àwọn èèyàn sì máa tún ṣe.
Yes, wọ́n á tún dáwó fún wọn.
Fáwọn èèyàn feedback, àwọn èèyàn sì máa tún bá wọn tọ́jú ọmọ yẹn sí i.
Ẹ mà pásítọ̀ fẹ́ kí ó gbowó rẹ̀, kò fẹ́ kó sọnù. Tó bá ti lè wọ ọmọ yẹn sàn, ògùn owó bàjẹ́ nìyí.
Go into that. Kọ́ tó bá wọn ni kọ́ ṣe wọn, Ọlọ́run tó pè wọ́n àjọ lọ máa rojú ẹ̀. But kọ́kọ́ ni pé tèmi mọ̀ máà yẹn tó raise owó fún wọn, ó ń láti wà very careful because ó lè má tún ríru opportunity yẹn mọ́. Ayé ò pẹ́ sọ̀yàn lórúkọ.
God bless you. Bẹ́ẹ̀ ni.
Àbá yẹn tí ó ló try, olóṣè tú àṣírí gbogbo.
Ah, ó tú àṣírí wọn, ó dẹ̀ clear, ó clear ara ẹ̀ kó ń bẹ̀.
Ó clear ara ẹ̀ náà, kọ́ lè mọ̀ pé ó
Mo understand, àwọn èèyàn á mọ̀ pé nǹkan ló nà, right?
Yes. Àti ò fàkáǹtì ẹ̀ lẹ̀.
Àti raise owó kó tún lọ kó fẹ́ni tí ó máa ná. She has to do some things now. Ẹ má kówó fún yàn.
Bẹ́ẹ̀ ni.